There's a call for you.
Wait, wait.
Wait, what? Wọ́n fẹ́ kí wa congratulations ni.
Ìyàwó ọ̀sìngìn.
I'll talk to you later.
Báwo ni?
No.
Moa.
Hello.
Yes.
Aṣọ fẹ́ sọ̀rọ̀ ni, mo fẹ́ kí ẹ kú oríire ni now.
Okay, o ṣé, o ṣé.
Congratulations o.
Thank you.
Ah ah, so o ti wà off the market bẹ́yẹn o. Àbí àbẹ́ rí nǹkan ẹ́. Ọkọ ẹ̀ ń sìn kò ní mọ̀ pé mi àti ẹ àtijọ́ ń ra wa lánàá o. Lálẹ́ sí staff night. Ah ah. In fact, hello? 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 Ah, èmi ò máa gbọ́ ẹ mọ́ o. Mi ò gbẹ́ tó bá ń gbọ́ mi o.
Sọ fún mi pé wrong number lẹ́ni ìpè. Orí òṣìwò lélẹ̀. Sọ fún mi pé wrong number lẹ́ni ìpè. Wrong number ló pè àbí? Wrong number. Oh my God! What? You had sex with another man? Lánàá? Yesterday, a day before our wedding.
It was before we got married.
Yesterday!
Before we got married.
I said yesterday. He just said it.
Baby, I can explain.
Explain what? Oní sex pẹ̀lú ọkùnrin mi lánàá.
Yeah. I can explain.
No, get. Oní sex pẹ̀lú ọkùnrin mi lánàá, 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 lánàá. Yesterday. A day before our wedding.
Baby, hold on. Hold on. It was before our marriage. Before our marriage.
Àná was before our. Kí ni mo sọ? Àná, yesterday was before our marriage.
Yes.
So yellow. Ah. Èmi ló ní sex pẹ̀lú ìjẹta.
Nobody.
Ìjẹrin.
Nobody.
Ìjárun.
I swear.
Ìjẹfà.
I swear.
Ayé mi ti bàjẹ́.
I swear.
Ajá ni mo fẹ́.
There is nobody. There's nobody, baby. There's nobody. I swear.
So nígbà tí èmi ṣe bá chief pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi, you were there having sex. Ṣé doggy lẹ ṣe ni àbí cowgirl? I'm done. You have sex with another man.
Baby, you have to relax.
Relax for what? I'm done. Ṣé o ti gbọ́ pa èdè wedding rí?
We are married.
Èdè wedding. You had sex with another man yesterday. Get out. Ṣé o ní reason tí mo fi sọ fún ẹ pé kò mo ti park, mo ní kó get out, get out, get out.
I swear.
Bí mo ṣe sweat nínú AC, ah, tèmi bàjẹ́. Lánàá, àná, àná, yesterday, you had sex with another man.
It was before we got married.
A day to our wedding.
I didn't know it happens.
Before we get married, àná náà sọ, mo ti propose ẹ láti yọjọ́ yìí. A day to our wedding, you had sex with another man. O sọ fún mi pé àná ni. Ah! Ah! Aṣẹ́wó ni mo fẹ́. Ah! Aṣẹ́wó ni mo fẹ́. Get out! Get out! Má jẹ́ ṣìwà wò. Tó bá ní jáde, màá lé ẹ jáde. Get out! Out!
Please.
Oh my! Ah! Get out! Ah! Get out!
Please. Baby, please, I beg you. I beg you.
Get out! Get out! I said you should get out. Baby, bye bye. Get out! Get out! Get out! Baby, bye bye. Get out! Get out! Get out! Ah!
Baby, I'm sorry.
I've disappointed my family, everybody, because of this. Oh, I hate you.
Sorry. Please, I'm sorry.
I hate you.
Baby, baby, baby.
Somebody help! Somebody help me! Ah! This wedding is over. Shati, I ever marry God a day before our wedding. But guys, I need you to be my judge on this. You had sex with another man yesterday.
No.
Yesterday. Nígbà tí wedding wá kọ̀la.
It was.
Mo máa tẹnu mọ́ pé àti marry was before our wedding. Kò ṣàmọ̀. Action. What? You had sex with another man? Lánàá. Yesterday.
A day before our wedding.
It was before we got married.
Yesterday.
Before we got married.